الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء، وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي خلق كل شيء فأحسن تحديد، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وأصحابه الأخيار وسلم تسليما كثيرا. أما بعد، أدعو fún Ọlọ́run Ọba Allah.
Alhamdulillah.
Aṣẹ́yìn fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìkẹ́ Ọlọ́run àti àánú ẹ̀ Ọlọ́run jọ̀ọ́ máa bá àwọn àfáà wa Fadilat Sheikh Ahmad Abubakar Balógun, ẹ̀mí gígùn àti àlàáfíà ara, Ọlọ́run kó bá ní ṣe fún wọn.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Bákan náà ni pé gẹ́gẹ́ bí a ti mọ̀ lórí ètò wa Manhaj al-Haq, ọ̀nà òdodo, òun náà ni àtúwà báyìí. A wá bẹ̀rẹ̀ ètò náà pẹ̀lú ìbánisọ̀rọ̀ wa àti ìṣesí wa gẹ́gẹ́ bá ti mọ̀ lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ. Ètí a ṣe lénìí, òun náà ni ìbẹ̀rù Ọlọ́run, at-taqwa Allah, ìbẹ̀rù Ọlọ́run. Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
ó ń jẹ́ kó yé wa pé n tá à ń pè ní ìbẹ̀rù Ọlọ́run, ó ní at-taqwa ahuna, ìbẹ̀rù Ọlọ́run yẹn ibí ló wà, ọkàn wa ló wà. Àwọn àfáà dẹ̀ jẹ́ kó yé wa pé n tá à ń pè ní ìbẹ̀rù Ọlọ́run yẹn, at-taqwa Allah bimana al-wiqaya, n tí wọ́n ń pè ní ìbẹ̀rù Ọlọ́run, òun náà ni ìṣọ́. Báwo ni ìbẹ̀rù Ọlọ́run ṣe wá jọ mọ́ ìṣọ́? Bí kò ṣe wípé tó o bá ti ń ṣọ́ ìwọ Ọlọ́run, gbogbo ohun tọ́lọ́run ní pé kó o má ṣe, o jìnnà sí. Ohun tọ́lọ́run ní pé ká ṣe, à ń ṣe. So téèyàn bá ti ń ṣe bẹ́ẹ̀, ó mìn pé a ti ń tẹ̀lé tọlọ́run nìyẹn. Ẹni tó bá wá ń tẹ̀lé tọlọ́run, ó páyà ẹ̀ nìyẹn. So ìpáyà kò ń ṣe ìpáyà pé à ń bẹ̀rù ẹ̀ pé yóò wá fi gbogbo wa wọnú iná la ṣe ń bẹ̀rù ẹ̀ o, bí kò ṣe pé ẹ̀tọ́ tọ́lọ́run ní lórí wa, ẹ̀tọ́ tọ́lọ́run sọ pé ká ṣe, tá bá ti ṣe, á wọnú àlìjẹ́nnà. Àwọn ojúṣe tọ́lọ́run là bọ̀ wá lọ́rùn pé ká ṣe. Bákan náà, ẹni tí ò bá ti ṣe yóò lẹ́tọ̀ọ́ sí ìyà. Òun náà ni pé an yaj'ala al-abd baynahu wa bayna adhabillah. Òun náà ni pé ẹrú gbọ́dọ̀ mọ̀ wípé láàárín òun àti Ọlọ́run, ó ní àwọn nǹkan tó wà ń bẹ̀, bí ìgbádùn, bí ìyà fẹ́ni tí ò bá ṣe tọlọ́run, torí pé ẹni àgbà pọ̀gá ni, ẹni àgbà pé lórí ni wa ni, ẹni àgbà pé kò sẹ́ni tá a tún lè lọ bá àyàfó Ọlọ́run ọba Allah. Bí tọ̀hátìhì, nínú ká tẹ̀lé tọlọ́run àti nínú káṣálẹ́ṣà wípé Ọlọ́run lọlọ́run, kò sẹ́ni tó tún ju Ọlọ́run ọba àlékè ọlá. Bákan náà, àfáà Ibn Mas'ud, òun náà sọ nínú rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ wípé ayùtọ́ Allah
fala ya'sihi.
Ká tẹ̀lé Ọlọ́run. Pé kí là ń pè ní, Ibn Mas'ud béèrè lọ, kí ni à ń pè ní ìbẹ̀rù Ọlọ́run? Ibn Mas'ud wa ń ṣàlàyé pé ìbẹ̀rù Ọlọ́run,
An yuta'a Allah fala ya'sihi.
Kéèyàn tẹ̀lé Ọlọ́run ní gbogbo ìgbà. Ọlọ́run ní àtíhun lọ́ha wa àtíhun Rasul, ẹ tẹ̀lé tọlọ́run, ẹ tẹ̀lé òjíṣẹ́ tí ń ṣe Ànábì wa Muhammad sallam. So àwọn nǹkan kan ń bẹ tó ṣe wípé ó níbàtan pẹ̀lú tọlọ́run àtànábì.
Nínú ẹ̀ náà ni tọ́hàn wà. Tó o bá tẹ̀lé tọlọ́run, o gbọ́dọ̀ tẹ̀lé ànábì. Bó o tẹ̀lé tọlọ́run, tó o bá ti tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, o ò tẹ̀lé tọlọ́run náà nìyẹn. Òun náà ni ìmọ̀ sọ wọn pé kó tẹ̀lé tọlọ́run o.
Fala ya'sihi.
Kó dẹ̀ má ṣẹ̀. Má ṣe Ọlọ́run, má dẹ́ṣẹ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run ọba àlékè ọlá.
Wa yuzkaruhu wala yunsahu.
Kó dẹ̀ má rántí ẹ̀ nínú ìbẹ̀rù Ọlọ́run. Ẹni téèyàn bá nífẹ̀ẹ́ sí ní máa rántí ní gbogbo ìgbà. A máa wá máa rántí ẹ̀ lóòrèkóòrè. So tó bá ń rántí ẹ̀ lóòrèkóòrè, kò ní fẹ́ ṣe ń tọ̀hún yẹn. Ní mo sọ pé o gbọ́dọ̀ máa rántí Ọlọ́run, kó dẹ̀ má máa gbàgbé ẹ̀ nígbà kan.
Wa yushkuruhu wa fala yukaffiruhu.
Tó o bá ti wá rántí ẹ̀, tó o fẹ́ ṣe Ọlọ́run ọba àlékè ọlá, o gbọ́dọ̀ máa dúpẹ́ fún. Tó bá wá ń dúpẹ́ fún, o gbọ́dọ̀ tún máa wá ṣe àìmoore sí i. Ẹni tó bá ṣoore fún wa, a gbọ́dọ̀ gbìyànjú ká more. Ọlọ́run tó dá wa, ó dá gbogbo nǹkan tí a máa lò nítòsí wa. Ó dá ilẹ̀, ó dá òkè, ó dá sánmọ̀, ó dálẹ̀, ó dómi, ó dá àwọn nǹkan tí ń gbénú omi tí ń jẹ́ ìrọ̀rùn fún wa. Bákan náà ni pé ó tún wá ní kí àwọn irúgbìn kí wọ́n máa jáde. Ó tún wá dá àwọn nǹkan sínú ilẹ̀ tí ń jẹ́ ìwúlò fún wa tá à ń lò. Ó wá ṣe gbogbo ilé ayé fún wa nírọ̀rùn. Àbí arẹ́lòmíì tó tún ṣètò ilé yàtọ̀ sọ́lọ́run ọba Allah? Kò sí. Tí ò bá ti wá sí yẹn, a gbọ́dọ̀ wá mọ̀ọ́rẹ́ fẹ́ni tó ṣoore fún wa. Ẹni tó ṣoore fún wa náà ni Ọlọ́run ọba Allah. A wá gbọ́dọ̀ wá gbé ìwọ Ọlọ́run ká fún Ọlọ́run níwọ̀ ẹ̀, ká má gbé ìwọ Ọlọ́run fẹ́ni tí ó ṣe wípé kò tọ́ sí. Ọlọ́run ọba náà ni ìwọ náà tọ́ sí. Ẹni tí ìwọ bá tọ́ sí la gbé fún. Tí wọ́n bá ti gbé ìwọ Ọlọ́run fẹ́lòmíì, ó ti ya pòkì, ó ti ya aláìmoore fún Ọlọ́run ọba Allah.
ومن أهمية التقوى في القرآن.
Tá bá wá wo Alukur'an látòkè délẹ̀, á rí i pé ó ń bẹ ń bẹ àwọn àmì Ọlọ́run, àwọn pàtàkì tá a fi mọ̀ wípé Ọlọ́run lọ́lọ́run. Ọlọ́run bá sọ fún wa nínú Quran pé yá ayọ́ alladhina amanu, Ọlọ́run ní yá ayọ́ alladhina amanu taqullaha haqqa tuqatihi wala tamutuna illa wa antum muslimun.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
Ọlọ́run ní yá ayọ́ alladhina amanu, nínú khitab bá ti ń báyàn sọ̀rọ̀, oríṣiríṣi ló wà nínú Quran. Nígbà míì Ọlọ́run ní yá ayọ́ nas, nígbà míì Ọlọ́run ní yá ayọ́ alladhina amanu, yá alal kitab. Gbogbo ẹ̀ lọ́lọ́run fi máa ń ló ní ẹni tí Ọlọ́run ń darí ọ̀rọ̀ kọ. So tọ́lọ́run bá wá ń sọ pé yá ayọ́ alladhina amanu, àwọn àfa onímọ̀ usulu tafsir wa qawaidu wọ́n jẹ́ kó yé wa pé ìdarí ọ̀rọ̀ yẹn, àwọn tó ní òun náà ni àwọn alladhina amanu. Àwọn tó wá gbọ́ Ọlọ́run ọba gbọ́ ni, àwọn náà wá ní àwọn tó ṣe wípé wọ́n nígbàgbọ́ sínú Ọlọ́run pọ́lọ́run bẹ. Lẹ́yìn tí wọ́n wá nígbàgbọ́ sínú Ọlọ́run pọ́lọ́run bẹ, wọ́n nígbàgbọ́ sínú àwọn màláìkà, wọ́n nígbàgbọ́ sínú àwọn òjíṣẹ́, wọ́n nígbàgbọ́ sínú kádàr khairihi wa shahri, ètò lóore ń bẹ àti ètò jẹ́ aburú ń bẹ. Wọ́n tún nígbàgbọ́ sí ìjọ ìgbéǹdàlẹ̀ kíyámà. Ló jẹ́ kọ́lọ́run sọ fún wa ní Suratul Baqara pé alladhina yu'minuna bil ghaib wa yuqimuna salat. Téèyàn bá ti nígbàgbọ́ sínú kọ̀kọ̀, kọ̀kọ̀ ní táàrí tá a ro kàn sí pé ìjọ kan á padà pàdé ẹ̀. Nínú ìgbàgbọ́ náà ni ká nígbàgbọ́ sí pé Ọlọ́run ọba Allah ń bẹ, ààrí ń rí wa, lára ìbẹ̀rù Ọlọ́run náà ni. Nínú ìgbàgbọ́ ní ká gbà wípé gbogbo àwọn òjíṣẹ́ tó ti lọ, kullun amana billah, gbogbo wọn ní wọ́n nígbàgbọ́ sínú Ọlọ́run ọba àlékè ọlá.
Gbogbo wọn náà dẹ̀ ni Ọlọ́run dá tí wọ́n jẹ́ mùsùlùmí. Àwa gbọ́dọ̀ nígbàgbọ́ sáwọn náà. Bẹ́ẹ̀ náà ni John gbọdàlẹ̀ àwọn màláìkà. A tún gbọ́dọ̀ ní wípé àwọn màláìkà tá a rí yẹn, a rí wọn, àmọ́ wọ́n wà. Ọlọ́run sọ ní sọ́tù fágbé ulul ajniyati mathna wa thulatha wa ruba' yazidu fi khalqi ma yasha. Ọlọ́run ní àwọn màláìkà yẹn wọ́n wà. Ọlọ́run rán àwọn kan ṣẹ́, àwọn kan ní rọ̀jò, àwọn kan ní wà níbi ká mú ẹ̀mí lọ, oríṣiríṣi ìran bẹ́ẹ̀ ni Malaku Jubril àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A tún gbọ́dọ̀ nígbàgbọ́ sí pé àwọn náà ń bẹ. Lẹ́yìn eléyìí ló wá ṣẹ̀ wá kan ìjọ ìgbìdàlẹ̀ kíámà. A nígbàgbọ́ nígbà pé ìjọ ìgbìdàlẹ̀ kíámà yẹn, ìjọ tí ń bẹ ni, yóò padà ṣẹlẹ̀. Téèyàn máa wá sọ yí pé ṣó o lọ sọ́run dé, ṣó ta lẹ́ni tó lọ tó bọ̀ rí?
Ìmọ̀ ni ò tí pé.
Ìmọ̀ ni ẹ̀ ó kù díẹ̀ káàtó, torí irú ẹni bẹ́ẹ̀ kò nígbàgbọ́ pé ìjọ ìṣirò ń bẹ, kò nígbàgbọ́ pé ìjọ ìgbìdàlẹ̀ kíámà ń bẹ, yawmul jaza, yawmul qiyama. So kò nígbàgbọ́ pé irú ẹ̀ ń bẹ. So torí ìdí èyí, ká nígbàgbọ́ sínú Ọlọ́run. Nínú àwọn ìyìn tá a fi mọ̀ pé a nígbàgbọ́ sínú Ọlọ́run náà sọ pé yá ayọ̀ alladhina amanu. Ìwọ tó bá ti mọ̀ pé onígbàgbọ́ tẹ́lẹ̀, ìgbàgbọ́ ẹ̀ ò pé. Ọlọ́run ní tẹ̀kúláhà, ẹ bẹ̀rù Ọlọ́run,
haqqa tuqatihi,
bó ṣe yẹ kẹ́ bẹ̀rù ẹ̀.
Wala tamutunna
Níbòmíì, Ọlọ́run ní yá ayọ̀ alladhina amanu taqullaha mastata'tum. Ọlọ́run ní ẹ bẹ̀rù Ọlọ́run bó ti yẹ kẹ́ bẹ̀rù ẹ̀. Taqullaha haqqa tuqatihi, ó wá ṣàlàyé taqullaha mastata'tum, ẹ bẹ̀rù Ọlọ́run bó ti yẹ kẹ́ bẹ̀rù ẹ̀. Ó wá ṣàlàyé wípé ẹ bẹ̀rù Ọlọ́run mọ́sà bíkọ́dì bí ẹ bá ṣe ní kápá sí. Kò ń ṣe wípé kẹ́ wá bẹ̀rù Ọlọ́run pé àfi bí èèyàn wọ́n ní aṣòrókò ẹ̀rú yẹn kọ́ o. Ẹ bẹ̀rù Ọlọ́run ní agbára yín. Ó gbọ́dọ̀ sọ pé ó bẹ̀rù Ọlọ́run, pé Ọlọ́run ló bẹ̀rù, kó wá bọ́ síta nínú òjò kó fẹ́ kírun. Ọlọ́run ló bẹ̀rù o, fẹ́ wọ́n náà o, àsìkò òun tó o bọ́ sí abẹ́ sánmọ̀, òjò dẹ̀ rọ̀, ó wá ló kírun fọlọ́run. Ṣé bẹ̀rù Ọlọ́run nìyẹn? So mọ́sà tọ́tù ni pé tójò bá ti ń rọ̀, tó dẹ̀ wọ́n pé o fẹ́ kírun, ìyá tí mọ́ṣáláṣí bá wà ní tòsí ọ̀dọ̀ ẹ̀, wọ́n ní mọ́ṣáláṣí. Tí mọ́ṣáláṣí bá jìnnà sí ẹ, má sọ pé o fẹ́ bọ́ sí ìta ilé ẹ kó fẹ́ máa rìn lọ mọ́ṣáláṣí, ọ̀nà ilé ẹ ò dẹ̀ dá. Tó bá lọ rì àbódò gbé ẹ lọ, tẹ́kùláhà mọ́sítàtọ́tùm, ìyẹn kọ́ là ń sọ ń bẹ̀ yẹn o. A gbọ́dọ̀ gbìyànjú ká ṣètò Ọlọ́run níwọ̀ntúnwọ̀nsì bí Ọlọ́run bá ṣe gbé kalẹ̀ fún wa, bí Ànábì wa Muhammad sallam bó ṣe gbé kalẹ̀ fún wa. Lọ́nà sọ pé wala tamutunna
illa wa antum muslimun.
Ẹ gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣe wípé ó máa kú, àyàfi kẹ́ jẹ́ kíni, kẹ́ jẹ́ mùsùlùmí. Ìyẹn ni pé mùsùlùmí tó rinlẹ̀ náà. Láti pé àwọn pàtàkì kan ń bẹ tó yẹ pé ìbẹ̀rù Ọlọ́run, kí ni pàtàkì ẹ̀ gangan? Ìyẹn ni pé ahmiyatu taqwallah. Kí ni pàtàkì ẹ̀? Alákọ̀ọ́kọ́ ń bẹ ni pé nínú pàtàkì ìbẹ̀rù Ọlọ́run, òun náà ni
Wasiyatullahi lil awwalin wal akhirin.
Ọlọ́run bá àlékè ọlá ó sọ àsọtẹ́lẹ̀ fún àwọn òjíṣẹ́ tó ti wá, ó dẹ̀ sọ àsọtẹ́lẹ̀ fún àwọn òjíṣẹ́ tí àjíṣẹ́ Ànábì wa Muhammad tó yẹ pé ó ń sọ àsọtẹ́lẹ̀ náà, ó ń sọ fún wa gẹ́gẹ́ bọ́lá sọ pé wàlá kọ́dí.
sallallahu alayhi wa sallam, Walaqad wassayna alladhina utul kitaba min qablikum wa iyyakum.
Ọlọ́run bá àlékè ọlá ó sọ fún wa yí pé wàlá kọ́dí wasayna alladhina utul kitab, a ti sọ fún àwọn tó jẹ́ wípé wọ́n ní tírà nínú yín, min qablikum, tí wọ́n ti wá síwájú yín nínú àwọn tó wá, iyyakum, àtẹ̀yìn náà, a ti sọ fún wọn. So wàsíyà, àsọtẹ́lẹ̀ tọ́lọ́run sọ fún àwa mùsùlùmí, bẹ́ẹ̀ náà lọ́lọ́run sọ fún àwa tó jẹ́ kíni ta àwọn tó ti lọ síwájú àtàwọn tí a jẹ́ mùsùlùmí lóde ìní. Nínú àwọn wàsíyà nìyẹn. So nínú pàtàkì ìyẹn ni pé Ọlọ́run so ìbẹ̀rù Ọlọ́run títí tàná, ó so pọ̀ mọ́ títí tèní.
So ìbẹ̀rù Ọlọ́run yẹn wá ní Ọlọ́run fi wá sọ pé nínú àwọn pàtàkì ẹ̀ ni pé ó so tàná mọ́ tèní. Ìtọ́lọ́run sọ fún àwọn ànábì tó ti lọ, òun náà lọ́lọ́run náà ń sọ fún àwa tá a tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lénìí.
وهناك ثمرات للتقوى.
Bákan náà ni pé ìbẹ̀rù nínú àwọn tá a ti wá wọ̀n pé èso tí ń bẹ àti àwọn àǹfààní tí ń bẹ nínú ipe àbẹ̀rù Ọlọ́run.
فائدات
Nínú ẹ̀, òun náà ni pé
ذكر الله للتقوى ثمرات كثيرة منها محبة الله.
Òun náà ni pé Ọlọ́run ọba àlékè ọlá ó nífẹ̀ẹ́ ẹni tó bá nígbàgbọ́ sóhun Ọlọ́run. Bọ́ọ̀lù ṣe níbẹ̀, Ọlọ́run ní inna Allaha yuhibbul muttaqin.
يحب المتقين.
Ọlọ́run nífẹ̀ẹ́ àwọn tó jẹ́ pé wọ́n nígbàgbọ́ sóhun Ọlọ́run ọba àlékè ọlá. Yẹn ni pé mahabbatillah.
ومنها
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, ó ní oríire.
الفلاح.
Ẹni ó bá nígbàgbọ́ sínú Ọlọ́run, onítọ̀hún ó ti ṣe oríire tayé, ó ti ṣe oríire tàlìkíámà.
لأن الله قال في القرآن
Torí pé Ọlọ́run ọba àlékè ọlá sọ nínú Kùránì pé
واتقوا الله لعلكم لعلكم
tuflihun. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, la'allakum tuflihun. Tẹ́ bá bẹ̀rù Ọlọ́run, ẹ jèrè ayé, ẹ jèrè tàlìkíámà.
ومن الثمرات
Nínú ẹ̀, òun náà ni pé
تيسير الأمور.
Téèyàn bá bẹ̀rù Ọlọ́run, gbogbo àwọn àlámọ̀rí tó bá wùn kó ní nínú ìṣòro, Ọlọ́run á dẹ̀ jẹ́ kó rọrùn. Ọlọ́run á jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀ rọrùn. Àwọn èèyàn tún máa wò pé báwo ló ti tiẹ̀ ṣe rí, nítorí pé ó páyà Ọlọ́run ọba àlékè ọlá ni.
قال القرآن يتق الله يجعل له من أمره يسرا.
Al-Qur'an sọ wípé Ẹni tó bá bẹ̀rù Ọlọ́run, tó bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run á dẹ̀ jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀ kó já sí rọrùn. Níbòmíì, òun náà ni mokroj minal shadaid, àwọn ilé kókó tó bá wùn kéèyàn rí, ọlá pé èèyàn bẹ̀rù Ọlọ́run yẹn, Ọlọ́run á dẹ̀ là kúrò ńbẹ̀. Ló jẹ́ kọ́lọ́run sọ fún wa wípé
ومن يتق الله يجعل له مخرجا.
Wa man yattaqillaha, ẹnikẹ́ni tó wá bẹ̀rù Ọlọ́run, yaj'al lahu makhraja. Ó bẹ̀rù Ọlọ́run ni o, ibi tí ó jẹ́ wípé ìwọ gan òro kan oore sí, Ọlọ́run á dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀ ń bẹ̀. Ibi tó tún ro kan oore sí gan, wàá túbọ̀ re Ọlọ́run bá ń bẹ̀. Tó wáyé pé ibi tó le ni tí gbogbo èèyàn kọjá ń bẹ̀, tí wọ́n rọ́nà lọ, ọlá pé wọ́n bẹ̀rù Ọlọ́run yẹn, Ọlọ́run á dẹ̀ jẹ́ kí ibẹ̀ yẹn kó rọrùn fún wọ. Yaj'al lahu makhraja.
ومنها الرزق من حيث لا يحتسب.
Nínú ẹ̀ náà ni àrísìkì tó gbó bẹ̀rù Ọlọ́run yẹn, Ọlọ́run ó ṣe àrísìkì fún ẹ. Àrísìkì jẹ́ ẹ̀mú ni, àrísìkì níná lílò ni, Ọlọ́run ó ṣe fún ẹ.
من حيث لا يحتسب.
Torí ẹ̀ lọ́lọ́run sọ pé min àìsù la yahtasib wa yarzuquhu min àìsù la yahtasib. A wá máa rí jíjẹ mímu níbi tí ò ti rokàn sí. A máa rí jíjẹ mímu níbi tí ò ti rokàn sí. Ètò tí wọ́n tẹ̀lé òun náà ni tekfir seyihat.
ومن يتق الله يكفر عنه سيئاته.
So ẹni tó bá bẹ̀rù Ọlọ́run, yukafiru anhu sayyihatihi, Ọlọ́run á wá ṣe àmójúkúrò gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó bá wùn kó ṣẹ̀. Nítorí kíni? Torí pé ó bẹ̀rù Ọlọ́run. Ló ṣẹ̀ wá ku ìlànà wo la wá máa tọ̀ tó bá di pé a fẹ́ bẹ̀rù Ọlọ́run.
ومن وسائل تحقيق التقوى.
Nínú àwọn ọ̀nà tá a tọ̀ tá a fi lè rí ìbẹ̀rù Ọlọ́run, alákọ̀ọ́kọ́ ń bẹ̀ òun náà ni
المحافظة على الصلوات.
Ká kírun déédéé. A gbọ́dọ̀ mọ bá a ti ń kírun déédéé débi pé ìrun tá à ń kí náà gbọ́dọ̀ máa sọ àsìkò tó yẹ ká kí, yóò máa sọ fún wa. Tí wọ́n bá kírun débì kan, ìrun fún ara ẹ̀ bí àsìkò zuru ni, akànjú wa ni, ah, ó dàbí pé zuru ti wọlé o, ó ti ara ẹ̀ ti dunnú mọ́ ìrun kíkí nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, òun náà ni máa ka Quran watadabburuhu, ká dẹ̀ máa ronú sí Quran kiri.
تلاوة القرآن وتدبره.
Tí wọ́n bá ka tìláwà, kó máa ronú sí kí lọ́lọ́run gbà lérò ń bì, kí làwọn fáìsìn Kí náà sọ sí gbogbo, kó máa ronú sí i. So kó dẹ̀ máa fi ṣiṣẹ́ ṣe.
ومنها كثرة ذكر الله تعالى.
Tẹ́ ẹ bá wá fi ṣiṣẹ́ ṣe, a máa rántí Ọlọ́run ní gbogbo ìgbà. Gbogbo ìgbà èèyàn gbọ́dọ̀ máa rántí Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kẹrin bẹ́ẹ̀, kó dẹ̀ wá jìnnà sí àwọn ẹ̀ṣẹ̀.
واجتناب المعاصي.
Then kó tún wá gbìyànjú so bá ti sọ̀rọ̀ hey, kí wọ́n wà pẹ̀lú àwọn ẹni rere lọ́sàn-án, lálẹ́, lóru, kí wọ́n máa wà pẹ̀lú àwọn ẹni rere. Al-ikhlas lillahi fi jami'il a'mal. Gbogbo iṣẹ́ tí èèyàn bá wù kó ṣe, nínú ìlànà tí èèyàn fi ń ní ìbẹ̀rù Ọlọ́run ni pé kó gbogbo iṣẹ́ yẹn kó dàdé Ọlọ́run pé torí tọ́lọ́run mo yẹ ṣe o. Kó wá pé torí tèèyàn bí èèyàn ṣe rere, kó wọ́n gbá torí tọ́lọ́run lòun ṣe ń ṣe o. So torí tọ́lọ́run ta ṣe ń ṣe yẹn, nígbà tá a ti mọ̀ pé òun náà ló máa san wá lẹ́san. So àwọn ìbẹ̀rù pé a nípayà Ọlọ́run yẹn yóò wá máa jogún sí ọkàn wa lẹ́ díẹ̀díẹ̀. Bákan náà ni pé
خاتما قال رسول الله صلى الله عليه وسلم
Ànábì wa Muhammad ó sọ fún wa wípé ẹ bẹ̀rù Ọlọ́run níbikíbi tó bá wà.
اتقوا الله حيثما كنت وأتبع السيئات بالحسنة تمحوها.
Tó bá wá fi dáadáa ń tẹ̀lé aburú, dáadáa yẹn á máa pa aburú yẹn rẹ́.
نعم، تمحوها. نعم، وخالق الناس بخلق الحسنة.
Kó wá máa bá àwọn èèyàn lò dáadáa. Ní tánàbí sọ nìyẹn, sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Ká bá lè mọ̀ pé ìbẹ̀rù Ọlọ́run ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa.
نعم.
Àwọn àfáà wọ́n fi ọ̀rọ̀ yìí, àwọn àfáà sọ wípé yaqulu al-mar'u.
يقول المرء فائدتي ومالي.
Àwọn ọmọ yẹn máa sọ wípé àfowó, àfowó, àfi ipò, àfi dúkìá mi, àfàǹfààní òun, ní tó wà lọ́kàn ọmọ ènìyàn nìyẹn.
وتقوى الله أفضل ما استفاد.
Bẹ́ẹ̀ kẹ̀rẹ́, èyí tó yẹ kó wà lọ́kàn wa jù, tó yẹ kó wúlò fún wa jù, òun náà ni ìbẹ̀rù Ọlọ́run.
يريد المرء أن يعطى مناه.
Ọmọ ènìyàn ó fẹ́ kí gbogbo nǹkan kó jẹ́ tòun.
فيأبى الله إلا ما أراد.
Bẹ́ẹ̀ kẹ̀rẹ́, ní tọ́lọ́run bá fẹ́, òun ló máa ń jẹ́ tọmọ ìdí ènìyàn. Sórí torí ìdí èyí, ìbẹ̀rù Ọlọ́run ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa o. Lọ́kùnrin, lóbìnrin, ká bẹ̀rù Ọlọ́run ní gbogbo ibi tá a bá wà.
اتقوا الله ولا تموتن إلا وأنتم
Ká bẹ̀rù Ọlọ́run lọ́sàn-án lóru, torí pé ọ̀dọ̀ Ọlọ́run náà ni kó wá lápadà gúnlẹ̀ sí. Abẹ́ Ọlọ́run bá lè kí ọlá ilé ìta wí, Ọlọ́run jẹ́ kí agbọ́yé ju bá ti gbé kalẹ̀ fún wa lọ.
آمين.
Bàbá wa Ebumawe ti ìlú Àgọ́-Ìwòye, àwọn náà ni wọ́n jẹ́ olùgbọ̀wọ́ wa tí wọ́n ń sponsor wa lórí ètò yìí. Abẹ́ Ọlọ́run bá lè kí ọlá, Ọlọ́run jẹ́ ó rẹ̀ wọ́n o.
آمين.
Ọlọ́run jẹ́ ó rẹ̀ wọ́n o.
آمين.
Ẹ̀mí gígùn àti àlàáfíà ara Ọlọ́run bá ní ṣe fún wọn.
آمين.
Bá ti ń rí wọn, inú wa ń dùn, inú àwọn aráàlú náà ń dùn, torí pé bọ́lọ́run ṣe jogún bàbá wa Ebumawe, Dr. Abdulrasaq Adesina Adenugba Òkòkòdánà kejì, Ọlọ́run bá ní ṣàlékún kàrámọ̀ wọn.
آمين.
Ọlọ́run bá ní ṣàlékún gbígbàdúrà wọn.
آمين.
Ọlọ́run bá ní ṣàlékún àlàáfíà fún wọn.
آمين.
Gbogbo tán ní tó mí àti tí ò mí, Ọlọ́run má fọwọ́ bàjẹ́ kan.
آمين.
Ọlá ìpín méjì Ọlọ́run.
آمين.
Ọlá la ilaha illallah.
آمين.
La hawla wala quwwata
إلا بالله العلي العظيم.
Subhana rabbika
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء، وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو